Mo kí gbogbo ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run tí ó ń gbọ́ mi láàárọ̀ yìí wípé ẹ kú òwúrọ̀ o. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé dáadáa la jí. Mo gba àdúà tí mo bá rí ẹnikẹ́ni tó gbọ́ mi láàárọ̀ yìí tó lálàá kan tàbí wọ́n lá sí ọ, ó wá ń bà ọ́ lẹ́rù. Àlá ibi kò ní ṣẹ mọ́ ọ lára. Ẹ̀jẹ̀ Jésù yóò pabidà. Ẹ̀jẹ̀ Jésù yóò sọ bí dire. Ẹ̀jẹ̀ Jésù Kristi yóò pabi rẹ́. Dípò ibi, ire ni àlá yẹn máa yọrí sí ní orúkọ Jésù Olúwa wa. Mo wà nínú ìwé Lúùkù láàárọ̀ yìí, orí 1, ẹsẹ̀ 36 àti 37. Ìwé Lúùkù orí 1, ẹsẹ̀ 36 àti 37. Bíbélì wípé àti pé Elizabeth ìbátan rẹ̀ náà ti lóyún ọmọkùnrin kan ní ìgbà ogbó rẹ̀, ẹni tí wọ́n ti ń pè ní àgàn rí sì ti di aboyún oṣù 6, nítorí kò sí ohun tí ó ṣòro fún Ọlọ́run. Hallelujah. Elizabeth wọ́n ti ń pè lágàn rí. Áńgẹ́lì Olúwa wá sọ fún Maria pé yóò lóyún, yóò bímọ, and so on and so forth. Ṣùgbọ́n áńgẹ́lì ó wá dákẹ́ nípa Maria nìkan. Ó wá ń fún Maria ní information gbígbà pé èèyàn bá ń ṣòfófó fún Maria pé ntí wọ́n ọmọ rẹ̀, kódà Elizabeth ìbátan rẹ̀ tí gbogbo yín ti rò pa gàn ni, ó ti lóyún oṣù 6. Mo rò pé Maria wájà pé ẹ́ áńgẹ́lì wa dáhùn pé fọkàn ẹ balẹ̀, kò sí ntọ́lọ́run ò lè ṣe. Ara àwọn tó kọ́ wa ní ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ àwọn àlùfáà in the theological college, wọ́n sọ pé nígbà tí a ń sọ̀rọ̀ Elizabeth yìí, ó ti ń lò bí ọmọ ọdún bíi 60 to 65 years. Ṣùgbọ́n Ọlọ́run dá lóhùn. Ọlọ́run mú ẹ̀gàn rẹ̀ kú lójú ọmọ aráyé. Ọlọ́run jẹ́ kí ìyá 65 kó lóyún kó dẹ̀ bí ọmọ. Nítorí kínsìn ni kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Ará gbọ́ mi lónìí, mò ń tẹnu mọ́. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tí ògùn ẹni bá dá yín lójú, wọ́n là fọwọ́ ẹ̀ sọ̀yà ni. Ọlọ́run tí mò ń sìn dá mi lójú, Jésù yìí dá mi lójú pé kò sí nǹkan kan tó kọjá agbára Ọlọ́run. Gbọ́ mi lónìí, lóòótọ́ Bíbélì wípé Olúwa ń bẹ lọ́run, ó ń ṣe tó wù. Pé Ọlọ́run ò lè ṣe nǹkan kan, irọ́ ni. Túnú túnú, kò sí tọ́lọ́run ò lè ṣe tí ó bá fẹ́ ṣe lókù fún ìdí kan tàbí òmíràn. Ìyẹn sì wà lọ́dọ̀ lọ pé kò lè ṣe nǹkan yẹn, ẹ gbàgbé ẹ, kò sí tí ò lè ṣe. Mo fẹ́ kó o fi ìgbàgbọ́ yìí máa rìnrìn àjò ayé ẹ lọ. Ìyẹn máa ràn ọ́ lọ́wọ́, kò ní jẹ́ kó o bọ́ sọ́wọ́ àwọn ayé, kò ní jẹ́ kó o bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké, kò ní jẹ́ kó o bọ́ sọ́wọ́ àwọn òpùrọ́. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Mo sì mọ̀ pé tí ẹ yẹ kò ní ṣòro ṣe. Yóò wu Ọlọ́run láti ṣe fún ọ bí ọkàn rẹ ti fẹ́. Yóò wu Ọlọ́run láti fún ọ ní tí ọkàn rẹ fẹ́ tí kò sì ní pa ọ́ lára. Bẹ́ẹ̀ ni yóò rí. Ọ̀yá tẹ́wọ́, jẹ́ kí n súre fún ọ. Ní orúkọ Jésù, àdúrà rẹ ó gbà. Gbogbo ohun tó ń gbà ẹ̀ tó ń sunkún lé lórí pé Olúwa ṣe é, Olúwa ṣe é, mo ní lórúkọ Jésù, Ọlọ́run yóò dá ọ lóhùn. Ju bó o ṣe lérò lọ, ju bí o ṣe lágbára lọ, ìyanu yóò ṣẹlẹ̀. Gbọ́ mi, níbi tó dé yẹn tó o mọ bó ṣe gbégbà mọ́, Ọlọ́run yóò wá ìyanjú sí. Gbogbo ẹni tó ń gbọ́ mi láàárọ̀ yìí tí wọ́n ti fún ọ ní rìpọ́ọ̀tù nípa àgọ́ ara rẹ tí kò sì dára, rìpọ́ọ̀tù yẹn Ọlọ́run ó yí padà. Ọ̀rọ̀ rẹ yóò já sí ìyanu, ọ̀rọ̀ rẹ yóò já sí ọpẹ́. Mo gbàdúrà fún ọ, gbogbo ogun tó dìde sí ọmọ rẹ yẹn, kógun yẹn wọlẹ̀ bẹ́ẹ̀. Ogun tó dìde sí ọ níbi iṣẹ́ rẹ, kógun yẹn parẹ́ báyìí. Gbogbo àwọn tó pè lọ́rẹ̀ tí wọ́n wá gang up láti gbé ọ ṣubú, lórúkọ Jésù, ìmọ̀ wọn yóò túká. Ìwọ ló borí wọn. Gbogbo ẹni tó fọ̀nà hàn tó wá ń dí ọ̀nà mọ́ ọ, lórúkọ Jésù Kristi, Ọlọ́run kó ṣèdájọ́ rẹ̀. Yóò dára fún ọ. Ìjáde ẹ lónìí yóò dára o, ìwọlé rẹ yóò dára. Ìbùkún ni fún ẹni tó bá bùkún fún ọ, ẹni tó bá fi ọ́ rí kó dẹni ìfìrè. Kí ọjọ́ òní kó fọre sínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni kó rí ní orúkọ Jésù Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá láti the African Church Solution Campground, Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.